أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمد عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال فún Ọlọ́run àtọrọ kí àti ìgẹ̀ fún aṣíwájú wa anábíwa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run ọba kí wọ́n sábà ọ̀pẹ́ wa. Àbẹ̀ subhanahu wa ta'ala àlékún ìmọ̀nà, àlékún ìtọ́sọ́nà rẹ̀ kọ́mọ́sàsì fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbẹ̀rẹ̀ àánú rẹ̀, àbẹ̀rẹ̀ àrísìkí rẹ̀, àtọ̀rọ̀ àforíjì rẹ̀, kọ́lọ́mọ́sá jogún gbogbo àwọn nǹkan yìí fún wa, kó wá jogún ìkíláàsì ètò pé kọ́mọ́sá jogún rẹ̀ fún wa. Inshallah ta'ala, lérí ìròyìn Allah èyí tí a ń kà nínú tíra al-aqidatu al-wasitiyya tí a ń ṣàlàyé rẹ̀ lẹ́ẹ̀mejì ní oṣù. Inshallah ta'ala, a máa tẹ̀síwájú lérí ẹ̀. Tí a bá gbàgbé, a rí pé èyí tí a sọ káyìn òun náà ni Ma'iyyatu Rahman, wíwà pọ̀ tí Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀, ìròyìn pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa ní gbogbo ibi tá a bá wà. Àmọ́ ajọ́ yé wa pé bíbẹ Ọlọ́run ọba pẹ̀lú wa níbi tá a bá wà, bíbẹ náà ní kìí ṣe irú bíbẹ tèmi àti ń bẹ láàyè ibi tá a wà yìí pẹ̀lú ara wa. Ọlọ́run bẹ pẹ̀lú wa pẹ̀lú mà, ń bẹ pẹ̀lú wa pẹ̀lú pé ń rí wa, ń bẹ pẹ̀lú wa pẹ̀lú pé ń gbọ́ wa. Eléyìí ni ìtumọ̀ tọ́lọ́mbá ní mo wà pẹ̀lú yín. Wa huwa ma'akum aynama kuntum. Ọlọ́run ní mo ń bẹ pẹ̀lú yín gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ìtumọ̀ eléyìí ni pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ń rí wa, ó ń gbọ́ wa, ó máa tà sí. Ìgbà mi ẹ̀wẹ̀ sì ni nínú àwọn àlàyé tá a ti ṣe pé Ọlọ́run ọba ọmọ bẹ̀ pẹ̀lú wa binasrihi wa ta'yid min. Ọlọ́run ọba pẹ̀lú wa pẹ̀lú pé yóò máa ràn wá lọ́wọ́, yóò sì máa kún wa lọ́wọ́. Àmọ́ bíbẹ tẹ́lẹ̀ yìí ó jẹ́ bíbẹ kan tó wà special pẹ̀lú àwọn tí wọ́n bá jẹ́ ẹni rí. Bàbá Ọlọ́run sọ fún wa pé inna Allaha ma'a sabirin, inna Allaha, Ọlọ́run ní mò ń bẹ pẹ̀lú àwọn onísùúrù. Ìyá ni màá máa kún àwọn onísùúrù lọ́wọ́, màá sì máa ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ náà Ọlọ́run bá bẹ pẹ̀lú al-muttaqin, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run, àwọn tí wọ́n ń pa òfin àlá tí wọ́n ń pa á mọ́, àwọn tó ṣe pé níta àti ní gbangba àti ní kọ̀kọ̀ wọ́n máa ń tẹ̀lé àlá. Ọlọ́ni mọ̀ ń bẹ pẹ̀lú wọn, kọ́lọ́mọ́sá wà pẹ̀lú àwọn náà. Àwọn wa tẹ̀síwájú lérí Àwọn ìròyìn Ọlọ́run ọba aláàyè tá a fẹ́ gbogbo wọn nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Tó ṣe pé tá a bá nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, ìtumọ̀ rẹ̀ ni pé a jẹ́ mùsùlùmí tó pé. Tá a ṣe kí ni? A jẹ́ mùsùlùmí tó pé. Ló fi jẹ́ pé ọ̀ràn yẹn ni kí gbogbo wa kárí pé akẹ́kọ̀ọ́ lọ́nà lójú méjèèjì nípa bó o láṣẹ nímọ̀ nípa àwọn ìròyìn yìí. Débi pé àní fọ́lọ́wọ́n ọba níròyìn tí ọ̀jẹ́. Ẹlòmíràn máa wò pé ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ ròyìn Ọlọ́run, ọ̀rọ̀ ròyìn Ọlọ́run náà là ń sọ látijọ́ yìí. Á máa sọ nítorí pé kò yá àwọn èèyàn. Àti pé tíra tá à ń kà ó kọ́ wa lóríṣiríṣi. Ó fẹ́ ká mọ pàtàkì rẹ̀. Ó sì dandan fún wa kí gbogbo wa mọ ìròyìn Ọlọ́run. Dandan sì ni fún wa káròyìn Ọlọ́run pẹ̀lú tó fi ròyìn ara rẹ̀ àbí tá ànábì fi ròyìn rẹ̀. Èèwọ̀ sì ni fún wa káròyìn Ọlọ́run pẹ̀lú tí ò fi ròyìn ara rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe máa ń pọ̀ tá a ṣe máa ń kìlọ̀ fún wa nínú àwọn ìròyìn tí àwa náà mọ̀ nínú ìlú káàárọ̀ òjíire tá a mọ̀ sílẹ̀ Yorùbá, èyí tá a ti máa ń kì, tá a máa fi ń kí Ọlọ́run tí ò rí bẹ́ẹ̀, tó ṣe pé àwọn ààyè máa sọ fún ní gbogbo ìgbà nípa báwọn gbọ́rọ̀ báwọn èèyàn ṣe máa ń kí Ọlọ́run pẹ̀lú àwọn ìròyìn kan tí èsì ìròyìn Ọlọ́run ọba àlá. Torí ìdí eléyìí, a máa tẹ̀síwájú nínú ìtìbáàtò kàlẹ́ẹ̀mì lillah, ìròyìn pé Ọlọ́run ọba tí máa sọ̀rọ̀ ni, ọba tí máa ń ṣe kí ni? Ọba tí máa ń sọ̀rọ̀ ni. Ọlọ́run náà máa ń sọ̀rọ̀. Ọlọ́run níròyìn sí sọ̀rọ̀. Afẹ́ sọ pé ara àròyìn Ọlọ́run ní kíni? Káròyìn rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. Tẹ́nìkan bá lóun ọ̀gbà kọ́lọ́run máa ń sọ̀rọ̀, ajẹ́kó di lọ́lọ́run. Ṣé odi wá bẹ́ẹ̀ nú ẹni tó pé ni? Sọ́wọ́ bẹ́ẹ̀. Odi bẹ́ẹ̀ nú ẹni tó pé náà. Tẹ́ bá ti lọ́lọ́run ọ̀sọ̀rọ̀, ìdá Ọlọ́run ọba kí nígbà yẹn ó ti dodi. Wàhálà mi sífáàtì nẹ́ẹ̀sì nínú ìròyìn kílẹ̀ lẹ́yìn, ìròyìn àdínkù ni. Ló fi jẹ́ pé mo táàbù ròyìn àlá òun ni ká máa ròyìn rẹ̀ pé ọba tí máa sọ̀rọ̀ ni. Ọlọ́run ọba máa ń sọ̀rọ̀ mọ́tà ṣáà nígbà tó bá fẹ́. Ní máa sọ̀rọ̀ kí mo bẹ́ mọ́tà ṣáà nígbà tó bá fẹ́. Bó ṣe wà bẹ́ẹ̀ nísìnyí, tó bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ bó ṣe wà yẹn pé ó wù mí kí n sọ̀rọ̀ nísìnyí bá ṣe wà mí báyìí, ó wù mí kí n sọ̀rọ̀. Sọmọ pé nínú ká sọ pọ̀ ọ̀gbọ́n, àbí ká lọ lẹ́kọ̀ọ́, àbí ká máa rò pé àbí nǹkan ṣe ọ́. Torí pé bàbá ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ nísìnyí, wọ́n náà tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Sọ̀rọ̀ pé wò lè sọ̀rọ̀ nígbà tó fẹ́, kó ní tó bá wọlé lẹ́nu ló lè rán rẹ̀, ní tó bá wọlé lẹ́nu ló lè fẹ́nu rẹ̀ sọ àti tó bá wù mí mo lè sọ̀rọ̀, ẹnì kan ò lè di sọ́ọ̀bù mi, ó lè sọ̀rọ̀ nísìnyí. O lè wá dé ta kọ́ máa sọ̀rọ̀ o, àmọ́ nísìnyí ò lè ṣe kíni, torí pé sọ̀rọ̀ tiẹ̀ nísìnyí ni pé ọ̀lẹ́kọ̀ọ́. Ìsọ̀rọ̀ nísìnyí ni pé bóyá òní làákàyè, àbí ká sọ pé nǹkan kan sí ọ, nítorí pé bàtí wọ́n sọ̀rọ̀ aláà lọ́wọ́, wọ́n tó wá ń rojọ́. Ó ń ṣe kíni tí aláà ti lè sọ fún wa pé fàyídà tó ní alukur'an fastami'u lahu wa ansitu la'allakum. Ọlọ́run tó bá fẹ́ soríire, tẹ́ bá fẹ́ soríire, púpọ̀ tẹ́ bá ń ka ọ̀rọ̀ mi lọ́wọ́, ẹ ṣe kí ni? Ẹ kó ẹnu yín lọ́wọ́ kẹ́ ẹ sọ mí tètè. Ẹ ké yín wọlé kí ẹ ṣe kí ni? Kẹ́ ẹ sọ mí tètè. Tẹ́ bá ń sọ ọ̀rọ̀ ní àlá lọ́wọ́, dandan ni kó tẹ́tí sí lẹ́wọ̀n ara wọn kan, àsìkò yẹn náà wàá fi mítìnì sí. Àsìkò yẹn ló ṣe kí ni? Yóò fi mítìnì sí. Ọ̀rọ̀ tí wọn ò rí yẹn tó lé wọn yóò wá gbé wá sí ibi tó ti sọ̀rọ̀ àlá subhanahu wa ta'ala. Ọlọ́run tẹ́ bá fẹ́ sọ orí ire o, tẹ́ bá fẹ́ ṣe kí ni? Tẹ́ bá fẹ́ sọ orí ire, fastami'u lahu, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ tí wọ́n ń sọ, wọ́n á ń ṣètò ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́ jẹ́jẹ́, la'allakum, ọlọ́dẹ àsọ̀rí rẹ̀.
Torí ẹni tí Ọlọ́run bá máa ń sọ̀rọ̀ nígbà tó bá fẹ́, kò sẹ́ni tí ó dá alákẹ́. Bí mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n dìgbà kan ní ṣe kí ni? Kí n lè sọ̀rọ̀. Tọ́lá sẹ́ni kan bá béèrè pẹ́sàn nísìn, sí máa sọ̀rọ̀? Tí n bá ń sọ̀rọ̀ ajẹ́ pé mi ìmọ̀ tí ń ṣe ń gbà wọn. Nígbà tí ń béèrè pẹ́sàn lọ́wọ́ tó náà tó máa ń sọ̀rọ̀. Bí ó ṣe àmọ́ lọ́wọ́ kò sásìkò kan. Mọ́tà àṣà Ọlọ́run máa ń sọ̀rọ̀. Àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, kò sígbà kan tọ́lọ́run lè sọ̀rọ̀. Subhanahu wa ta'ala. Kò sígbà kan. Àmọ́ àwọn èèyàn ó lè sọ̀rọ̀ gbà kan, lè má lè sọ̀rọ̀ gbà kan, wọn ò bí ọ̀dà. Bí pẹ́sẹ̀ntì wa ti wà yẹn, ó láwọn àsìkò kan tí ò gbọdọ̀ sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, wọn ni ó ya wèrè. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́, ó lọ ya wèrè. Ọ̀rọ̀ yẹn ṣe ẹni wọ́n á jíṣẹ́ fún, ó wá ní iṣẹ́ tí wọ́n rán kọ́ ẹni wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ tó sọ̀rọ̀. Wọ́n ní à ṣùgbọ́n nìyí tí wọ́n rí ẹ̀ gbé lọ sí psychiatry Yaba. Dókítà yìí ní ìdí, ó ní ìdí kìkì dáhùn olórí wa yìí nídìí káwọn dókítà wò ó. Wọ́n náà ló béèrè ọ̀rọ̀, wọ́n sì fún ọ lẹ́sìn ọba tó kí ni ọba tó sọ̀rọ̀ lọ. Ajẹ́pọ̀ yẹ kó dákẹ́, àmọ́ lọ́wọ́ ọba kò sẹ́ni tó lè sọ lẹ́jọ́ ni ọ́ dákẹ́ fún tiẹ̀ ni. Sọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ àbí ọ̀ kì í sọ̀rọ̀? Ẹ gbọ́dọ̀ fi ròyìn ọba sọ̀rọ̀ sọ̀rọ̀. Bọ́lá bá tó máa ń sọ̀rọ̀ ní mọ́tà ṣáá, Ọlọ́run ọba tó máa ń sọ̀rọ̀ kéè pàṣà bó bá ṣe fẹ́. Ọ̀gbọ́ bọ́lá ọba bá ṣe fẹ́ lọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀. Tó bá wù yọ pàṣẹ, tó bá wù yọ kọ̀ọ̀kan, tó bá wù yọ nìyẹn máa ṣe léyẹ máa ṣe léyìí, tó bá wù apárẹ́, tó bá wù àfìmí ìrìnlẹ̀, tó bá ṣe wù yọ lè sọ wọ́n lè sọ̀rọ̀ bó bá ṣe fẹ́. I'm telling you, tó bá gbú ẹnìkan nísìnyí, wọ́n wá ṣe kí ni wọ́n máa gbé ọ. Sọmọ pé ọ̀ tọ́lọ̀ àbọ̀tọ́lọ̀ Ọlọ́run sọ̀rọ̀ bó bá ṣe fẹ́, kò sẹ́ni tó di lọ́wọ́. Ìròyìn tó bá wù ní òfin gbé kalẹ̀, ọ̀nà tó bá wù ní òfin gbà kalẹ̀. Bí n bá sọ̀rọ̀ ní sùn tí gbọ̀nà tó yẹ kó gbà ọ́ ní à kò sáàsì yìí ọ̀sẹ̀ sọ̀rọ̀ báyìí. Nígbà tá a bá gbọ́ ọ̀nà tó yẹ ká gbé kalẹ̀, ká fi gbé kalẹ̀. Àmọ́ ọ̀nà tó ní bá gbé kalẹ̀ bákan sọ wà lọ́wọ́ àwọn ọlọ́ọ̀ni kọ́ mọ̀ sọ ni. Sọ wà lọ́wọ́ ibẹ̀ kò sì yẹ kọ́ lọ́wọ́ bọ́ pàṣẹ mi báyìí, ó sì wá pàṣẹ mi báyìí. Bí olórí Amẹ́ríkà ṣe tọ́ yẹn, Obama bí náà gbé. Bó ṣe tóun tó bá sọ̀rọ̀, àwọn kan lè sọ pé ọ̀rọ̀ tó sọ bíbá yóò bá àṣẹ rẹ̀ yóò wúlò bíbá. Àmọ́ ta ni ó pọ̀ ọ̀rọ̀ sọ́lọ̀ lẹ́nu? Sí ọgbọ́dọ̀ pẹ̀lú ìgbọ́ nínú gbàgbọ́ pé Ọlọ́run máa sọ̀rọ̀. Ọ̀gbọ́ ọgbọ́dọ̀ gbà pé lè yí bẹ nù tá a bá láàgbà pọ́lọ́wọ́ bá máa sọ̀rọ̀, ọgbọ́dọ̀ gba ilé ìgbọ́nù gbàgbọ́ rẹ̀. Pọ́lọ́ bá ṣe fẹ́ ní òṣìṣọ́ nígbà tó bá fẹ́ bó bá ṣiṣẹ́ Ọlọ́run tó máa wá sọ tó bá fẹ́ wà máa ṣáà kí ó gé wà máa ṣáà ìtọ́ bá tún wọ Ọlọ́run ní ó sọ. Èmi ò lè sọ tó wù mí, àìmọye tó wù mí tí ń ṣe inú mi ní ń gbé ọ̀rọ̀ hàn inú ẹlẹ́dẹ̀ ní ń gbé kọ́ parẹ́ mọ́ lẹ́nu, kọ́ parẹ́ mọ́ nínú inú rẹ̀ ní kọ́ máa gbé. Àwọn tọ́lọ́wọ́n ọba kò lè kò sí tani ọ̀pá tani ọ̀pá ọmọ ẹnu mú tani ọ̀nà ẹ̀mọ́ sọ Allah kò sí. Torí ẹ Ọlọ́run sọ̀rọ̀ gbogbo òròyìn lábọ̀rọ̀ gbàgbọ́ pẹ̀lú ẹ̀. Ọba sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ́lọ́run tọ̀ kí làwọn àyàtọ̀ wá jẹ́rìí pọ́lọ́run ọba sọ̀rọ̀ náà.
وقوله ومن أصدق من الله حديثا ومن أصدق من الله قيلا.
Tọ̀ Ọlọ́run bá sọ ọ́nù Kùránì pé wọ́n máa ní asdaqu minallahi wọ́n máa ní asdaqu minallahi haditha. Ọlọ́run ta lẹ́nu náà. Àyà kejì ní kíni wọ́n máa ní asdaqu minallahi qila. Àyà méjèèjì Ọlọ́run bá sọ ọ́nù Kùránì pé ta lẹ́nu náà. Mọ́ni tó wà bẹ́ẹ̀ yẹn, àwọn afáà ní mọ́ni lóòótọ́, àmọ́tòmọ́ rẹ̀ ní náfúyù ìsìnkúhámù ni ìbéèrè ni, àmọ́ tí ń túmọ̀ kí ni tí ń túmọ̀ negative.
Man asdaqu tálẹ́ni náà yẹn ni pé lá áhàdà asdaqu minallah fil ardi wala fis sama. Kò sẹ́nìkan tó lè sòdodo tó dodo rẹ̀ máa tó tọ́lọ́run. Ó kò sínú àlùjànnú, kò sínú àwọn màláíkà, kò sínú àwọn anábì Ọlọ́run. Wọn náà gbọ́dọ̀ ànábì máa ń kí Ọlọ́run ọba pípa inna asdaqal hadith kitabullah kalamullah. Àṣẹ tí ó tóbi jù nínú ọ̀rọ̀ tó dá tó jẹ́ ọ̀rọ̀ òdodo jù náà ní kíni lọ́dọ̀ Ọlọ́run ọba àlá subhanahu wa ta'ala. Ànábì ní máa ń kí bẹ́ẹ̀. Àsọ̀rọ̀ ànábì gan tó ti tọ̀lọ́ láàbù máa rí ọ̀rọ̀ ànábì mi tí wọ́n ní tọ̀ àwọn bóyá ànábì lọ sí eléyìí àbí ìgbà míì sì ní wọn ní ọ̀rọ̀ yìí tó lálàáfíà náà ọ̀rọ̀ ànábì yìí ẹ̀yà àwọn èèyàn ó tún mú àwọn àlàyé wálé eléyìí. Àṣé ọ̀rọ̀ Ọlọ́run ló tó dodo jù. Lọ́lọ́run wọn sọ fún wa nígbà kò sí ẹnìkan tó fi ń sọ òdodo tó Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹni pé gbólóhùn hadith ọ̀rọ̀ ni, àbí gbólóhùn kíìlà bimana qawl wa man asdaqu minallahi kíìlà. Tálẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ tọ́lọ̀ tó jòdòdò jù? So nínú àyà méjèèjì arígbólóhùn hadith pété tó fi ń sọ̀rọ̀ tọ́lọ́hùn ajẹ́pọ̀lọ́ máa ń sọ̀rọ̀. Àtúrí kíni kíìlà kíìlà wà látara kíni kọ́wò. Ayẹ́pọ̀lọ́ máa ṣe kíni ìmọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ ajó òdodo jù. Ló fi jẹ́ pé àyà yìí jẹ́ àmà pé ìyẹn máa ń ròyìn Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀. Làáfin máa pe Kùránì ní kàlámùlá. Kí ló pé? Almunazzalu ala abdihi. Ọ̀rọ̀ Ọlọ́run ni tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún ẹrú rẹ̀. Bishurufihi wa ma'anihi. Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún ẹrú rẹ̀ pẹ̀lú kíni? Pẹ̀lú àràfi rẹ̀ àti kíni? Àti túmọ̀ rẹ̀. Torí ẹ̀ ni pé Ọlọ́run máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ọba náà sì ní nínú ìgbàgbọ́ wa tá a gbọ́dọ̀ gbàgbọ́ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ní ó ní àràfí, ó ní kíni? Ó ní àràfí, ó ní ṣòro. Èdè tó bá wà wọ Ọlọ́run ọba ló ṣe kíni? Ni ó fi sọ̀rọ̀. Àgbọ̀yé ọ̀rọ̀ Ọlọ́run ọba náà ní àràfí, ó ní alphabet. Èdè tó bá wà wọ àlá ló ṣe kíni? Ni ó fi sọ̀rọ̀. A gbọ́dọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. Èdè tó bá wà láàárín òsọ ọ̀rọ̀ rẹ̀ sì ní àràfí. Sọ́ọ̀tù ni, gbólóhùn ni, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ téèyàn lè gbọ́ ni tó bá fẹ́ kọ́ gbọ́ ọ̀gbọ́, tó bá fẹ́ kọ́ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ó lè ṣe kíni? Ó lè gbọ́. Ọ̀rọ̀ rẹ̀ ló wá sọ sínú Kùránì. Jìbìrìlù gbọ́ ló fi sọ fún Ànábì sallallahu alayhi wa sallam. Torí ẹ̀ pé a ní láti gbàgbọ́ lójú méjèèjì pé Ọlọ́run bá máa sọ̀rọ̀. Àmọ́ nínú gbàgbọ́ wa tá a bá gbàgbọ́ Ọlọ́run bá máa sọ̀rọ̀ sọ́jọ́ tèmi àti ẹ là. Ìwọ onísọkúsọ, èmi onísọkúsọ, bóun ló ṣe wá jọ tọlọ́run ọba? Torí pé kò sí nǹkan kan náà àwọn ẹ̀dọ́ Ọlọ́run tí ń sọ̀rọ̀ láyé tọrọ ọ̀tọ́lọ́run bá lè jọ tiwọn, kọ́dà tọ́lọ́run bá fi èdè rẹ̀ sọ̀rọ̀. Ọ̀gbọ́ tó bá fi èdè ẹni yẹn sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò lè dàbí báwa méjì bá lè kókó níta àti ọ̀sùn bó àtàwọn àgbà yẹn ní sìnbó àlà ń sọ̀rọ̀ sọ̀rọ̀ wá jọra wa. Yorùbá kan là sì ń sọ, kọ́dà Yorùbá Èkó ní gbogbo wa ń sọ, àbí Yorùbá wò là ń sọ? Mo dẹ̀ ẹni tí ọ̀gbọ́n gan kọ, òun náà kọ́ mo dẹ̀. Mo dẹ̀ ná, mo dẹ̀ wá sílé, mo dẹ̀ fọbọ́. Bí a ṣe wá sọ mo dẹ̀ yẹn, mo dẹ̀ tiẹ̀ bí ṣe ń jáde yàtọ̀ sí bí tèmi ṣe ń jáde. Àbí òye ni? So tiwa gan ọjọ́ra wa, bóun ní tọba dẹ́dẹ̀ ó sì wá jọ tiwa. Bẹ́ẹ̀ ni ọjọ́ tẹ́lẹ̀ kankan.
Torí bọ́lọ̀ ti kílẹ̀ rẹ̀ pé lẹ́yìn sàkàmísìlì ní iṣẹ́ wọn wọ́n wọ́n sẹ́mi ọ̀nà àlè. Ọlọ́run kò sí kankan tọ́jú òun Ọlọ́run ọba àlá. Kò sí kankan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Ṣé ìwọ́n kò sí kankan. Láàmìnì màláìkà kò sínú àwọn màláìkà, wà láàmìnì àmbíyá kò sínú àwọn ànábì Ọlọ́run, wàlà mínà nàásì àjùmáyé kọ́lá kò sínú àwọn èèyàn. Ọlọ́run tó máa yà mí wa.
وإذ قال الله يا عيسى ابن مريم.
Ọlọ́run sọ fún ànábì pé wà ìkọ́lá lọ́hùn yà Ìsá bùnà Máríà. Ilé ànábì sì rántí nígbà tí Ọlọ́run ọba Allah ti ń sọ fún Ìsá ọmọ Mariam pé ya Ìsá bùnà Mariam. Ìrẹ́ Ìsá ọmọ Mariam. Ìrẹ́ kí wọ́n pè é? Sọ sìnàtì gbàtọ́ Ọlọ́run bá dájú kọ Ìsá ọmọ Mariam tó wá pè bẹ́ẹ̀. Ẹ dákun, pàtó yẹn Ọlọ́run bá pè Ìsá ọmọ Mariam. Bí yẹn bá pè yẹn, tó bá lè yẹn pè yẹn, ṣé ìtumọ̀ rẹ̀ ni pé ẹnìyẹn tọ́ka? Àbí ìtumọ̀ rẹ̀ ni pé ẹnìyẹn ó sì ṣe sí kan nǹkan? Tó bá ní wà ìdí kọ́ọ̀là nígbà tí lágbájá sọ pé ìrẹ̀ lágbájá. Wọn ò lóbi sèse kọ ajẹ́pọ̀ Ọlọ́run bá sọ̀rọ̀ ló fi pé kíni ló fi pé ya ẹ̀yìn sá. Tọ́lọ̀ wá dájú kọ pé sí ìwọ lọ sọ fáwọn èèyàn àǹtà kólítà lè nà tákìtó ní wà ó mìíyà àlẹ́ àyè. Ṣé wọ́n lọ sọ lẹ́nu rẹ̀ Ìsá ọmọ Maria ìpẹ́yìn èèyàn ó ẹ mú mi lọ́lọ́run ọba àtìyá mi ẹ sọ di ẹni tẹ́ẹ̀mọ̀ ìjọsìn fún. Ọlọ́run bá Ìsá sọ̀rọ̀ ni. Ajẹ́ pé ẹ̀rí nínú Kùránì kọ́ lọ́ọ́ máa ṣe kí ni ìmọ̀ sọ̀rọ̀. Ẹ̀rí di mélòó? Ó di mẹ́ta àwọn sùn. Ẹ̀rí di mẹ́ta tí Ọlọ́run ọba àlá tí ó ní ó máa yé wa pé òun máa ń sọ̀rọ̀ ẹ̀rú yàwó ẹ̀rí mi.
وتمت كلمة ربك صدقا وعدلا.
Ọlọ́run tó sọ lálù Kùránì, Ọlọ́run ní táwọn ti kẹ́lìmọ̀tò rọ́bìkà. Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ ànábì, kẹ́lìmọ̀tò rọ́bìkà, ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ kẹ́ni ànábì támát, ọ̀rọ̀ yẹn ṣe kẹ́ni ọ complete, ó ṣe kẹ́ni ọ complete. Ọlọ́run ló gbólóhùn kẹ́lìmọ̀ mú fraud, kí mo lọ́lọ́ mú fraud ló lò pé ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ complete. Tá a bá wá lo mú fraud báyìí tá a fi ṣe ìdọ́fà lọ́dọ̀ àwọn oníkéwó, kí ni ó fún wa? Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ gbogbogbò náà ni àmúhùn ni ó fún wa. Ìyẹn ni pé kì í sọ̀rọ̀ kan náà sọ bíbá yìí o, gbogbo ọ̀rọ̀ tọ́lọ̀ ọba rẹ̀ máa ń sọ láyé tó ṣe kí ni lọ́ complete, kì í ṣe ọ̀kan. Lóòótọ́ gbólóhùn kan Ọlọ́run ló gbé kẹ́lí mọ́tòrò bíkà, gbólóhùn Ọlọ́run ọba rẹ̀ pé ṣé ìtọ́lọ̀ wọn sọ fún Musa nìkan ló pé ni àbí ìtọ́ sọ fún Muhammad nìkan? Lọ́dọ̀ àwọn àfa onílárúbáwá, àwọn àfọ oní òṣòlù, wọ́n gbà pé tá a bá ti lo gbólóhùn mú fúrọ́ọ̀lù tá a lọ fi ṣèdọ́fà, ìtumọ̀ pé gbogbo nǹkan àṣebáṣe tún ni pé wàtá mẹ́tíkẹ̀lì máa tòrọ̀ bíkà, gbogbo ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá rẹ̀ sọ pátápátá wọ́n lọ́sọ dé ní lọ complete. Ọ̀tọ́lọ́wọ́n máa sọ wá ní kíni sédé kan táwọn abọ́dẹ́ sí ní bá wa tí wọ́n ní pé sédé kan fi àkàbà yìí. Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá sọ pátápátá tó fi fún wa ní information pátápátá òdodo ni. Kò sí information tọ́tọ̀ lẹ́nu Ọlọ́run báyìí. Ètò sọ fún wa ní àádì ni, èyí tó sọ nípa Samudawa ni, àwọn àjọ Samud, èyí tó sọ nípa anabi Muhammad sallallahu alaihi wa sallam, èyí tó sọ nípa àwọn ẹni àná, àwọn ẹni òní, gbogbo ẹ̀ pátápátá information tó rí ni. Tó máa ní pé o fẹ́ gbọ́ genuine information àbí real information, mo ló ti bọ̀ ọ̀dọ̀ aláì. Ọlọ́run sọ fún aláàlú Kùránì pé wọ́n láyé na bí òkà mẹ́fìlẹ̀ kàbí wọ́n láyé na bí òkà. Ìtọ́sẹ̀lẹ̀ sáwọn ará wájú kò sẹ́ni tó lè fún ọ ní information tó kọjá ọlọ́wọ́ bá àlá tó ló ń ṣe ọ́.
Ló jẹ́ pé táwọn ànábì bá ń sọ ọ̀rọ̀ nípa Ọlọ́run ipa tó ti síwájú, àwọn alùpùpù kìtàbù gan ilé ṣe kí ni fún ilé ìtakò. Ìtàn táwọn ò lè sọ nípa Isa, ànábì ọmọ sọ. Ìtàn tó ti gbàgbé sọpọlọ ti gbàgbé táwọn bá wọn sọ fún wọn rí wọn, ànábì ọmọ sọ, wọn lè bá wọn kà òdodo lọ́mọ sọ. Táwọn àkọ̀rọ̀ rẹ̀ ti kàwá kàmá wá sọ tó fẹ́ bà níbi jẹ́, àwọn oníbàjẹ́ ènìyàn wọ́n fẹ́ bà níbi jẹ́ wà ní kékeré ni asátìrò àwàlẹ̀ kọlu asátìrò àwàlẹ̀. Gbogbo àwọn ìtàn ìjàpá àtìyàn níbo yìí wọ́n ní lábẹ́ fìtàn ṣe à á nídìí tán abẹ́mọ̀ wípé ni a nídìí tán bó lẹ́sìn mọ̀ kókó rà ní mòjísà ni ànábì àfihàn ànábì ni torí pé ànábì ò sí bẹ́ẹ̀ ní ẹ̀sán pa ọgbẹ́ ara ẹ̀ nu àti bí ká lè kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ọlọ́lá ń sọ àwọn àtàkùn rẹ̀ ànábì nínú tàbí bí ìfọ̀ àdàkà. Ọlọ́lá ń sọ ká lè bá àbí fi ẹ̀mí rẹ̀ nílẹ̀ tó ti síwájú torí ẹ̀ ara ẹ̀sìn ni ká gbọ́ tán. Yàtọ̀ sí ìjàpá akínni ìtàn ìjàpá àti ìyẹn níbo ìyàwó rẹ̀ kìí sí yìí. Ìtẹ̀tọ́lọ̀ mi bá sọ fún ọ, information tọ́lọ̀ mi bá fún ọ, kò sẹ́ni tó tún lè fún ọ nírú ẹ̀. Bákan náà, Ọlọ́run tó ní kí ni wàtá màtíkàlì màtọ̀rọ̀ bí kàṣẹ́dẹ̀ kọ́ wà àdìlà. Ọ̀rọ̀ ọlọ́wọ́ bá rẹ̀ complete wà àdìlà ọ complete ìkíni fil àhàkàmì. Gbogbo ìdájọ́ tọ́lọ̀ bá mú aláyé ìdájọ́ dédé ni. Kò sí ìyẹ̀gẹ́ nínú ẹ̀. Bọ́lọ̀ bá dáa fún ara wájú tó dáa fún ara ẹ̀yìn, nítorí bá dáa fún kálukú náà ní ọmọ jẹ tiẹ̀. Ẹ̀gbọ́n yìí, nítorí bá dáa fún kálukú òun náà ní ọmọ jẹ tiẹ̀. Gbogbo àyè yé báyìí. Torí ìdílé ìjọba lára áyà yìí atúkẹ́kọ̀ọ́ níbẹ̀. Ẹ̀kọ́ wo la kọjá máa? Ẹ̀kọ́ pé kí ni Ọlọ́run ń lo gbólóhùn. Ó ní gbólóhùn Ọlọ́run ọba rẹ̀ pé a sì mọ̀ gbólóhùn ní ọ̀rọ̀ ni. Ajẹ́pọ̀ Ọlọ́run ọba máa ń sọ̀rọ̀. Ní alimọ̀tàkàlẹ̀ ọba sọ̀rọ̀sọ̀rọ̀ òun ni ìròyìn Ọlọ́run. Tọ́ Ọlọ́run tẹ̀síwájú.
وكلم الله موسى تكليما.
Nínú àwọn àyà èyí tí ń kàn nípa fún wa nípa pé a ní láti gbà kọ́lọ́run bá máa ń sọ̀rọ̀. A ní láti gbà pé Ọlọ́run ọba gbọ́dọ̀ ròyìn rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ni. Láyà tọ́lọ́run bá sọ ní sọ́rọ́tún nìta pé wọ́n kálẹ́mọ́ lọ́wọ́ Musa tẹ̀límà. Ọlọ́run láwọn Ọlọ́run ọba bá Musa sọ̀rọ̀. Alẹ́gẹ́ni abá Musa sọ̀rọ̀. Àbá Ọlọ́run abẹ́ kan nípa kọ́ bá ní òdùnnú. Ọlọ́run ní tẹ̀kìlìmà. Abá sọ̀rọ̀ ní ti dá sọ̀rọ̀ yẹn ni Ọlọ́run ló mọ́sídàrí wọn yẹn mọ́sídàrí alimọ́tìlá. Ọlọ́run ní abá sọ̀rọ̀ ní ti bíbá sọ̀rọ̀. Kọ́ọ̀bà ní òdùnnú àmọ́ àwọn kọ̀ọ̀rọ̀ sí kan wọ́n wá bẹ́ẹ̀ tún wá ní wàkàlàmọ̀ lọ́ àmúṣá. Bàtà àwọn fẹ́ dàrú wọ́n ní Musa ló bá Ọlọ́run bọ̀ sọ kò kó kílẹ̀. Akọ́ni pé tá a mọ̀ nínú ṣáánù lókàtúlà àrọ̀bíyà ni pé fáàyè ní sábà máa ń síwájú màfúwólóbì. Tí ọba ní ìdí ẹ̀ ní rí màfúwólóbì kó ṣe kíni kó sáwájú fáàyè ni. Subject ní máa síwájú object nínú ọ̀pọ̀lọpọ̀ èdè Lárúbáwá. Tí ìdí bá wá ṣẹlẹ̀ lẹ́wọ̀n àti tí object náà sáré wá ẹ̀ẹ́dẹ̀ tí rí ní pé eléyìí kìí sáàyè rẹ̀ lélẹ́yìí wọ́n dọ́gbọ́n sí i. Ẹ̀gbọ́. Tọ́ ọlọ́ni wa kẹ́lá lọ́wọ́ Musa tẹ́kìlì ìmà. Ọlọ́lá bá Musa sọ̀rọ̀. Abá sọ̀rọ̀. Torí Ọlọ́run máa ń sọ̀rọ̀ tí sì máa ń bẹ̀dà rẹ̀ sọ̀rọ̀. Eléyìí jẹ́ áyà kan tọ́lọ̀ tó mú wa.
منهم من كلم الله.
Mọ̀tọ́lọ̀ ń sọ̀rọ̀ nípa àwọn ànẹ́bí Ọlọ́run ọba. Ọlọ́run ní nínú àwọn ànẹ́bí Ọlọ́run ọba yìí o, máa ń ka lámà lọ ẹni tó ti fẹ́ kíni Ọlọ́run ọba ọba sọ̀rọ̀ ń bẹ́nu wọn. So àyà kan tó lélẹ́yìn náà nípa àyà yìí náà.
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه.
Ọlọ́run nígbà tí Musa dé fún àdéhùn wa tí ń bẹ láàárín àwa àti ẹ̀, nígbà tó dé, ọlọ́ni wákàlámà ó rọ̀bù. Ọlọ́run ọba Musa wá bá Musa sọ̀rọ̀. Ọlọ́run ọba Musa wá sí kíni? Ọba Musa sọ̀rọ̀. Eléyìí túmọ̀ sí kọ́lọ̀ wọn sọ̀rọ̀. Táàbọ̀ wá ròyìn Ọlọ́run, ká ròyìn Ọlọ́run ọba pé tọ́ ọba tí máa sọ̀rọ̀ tí ò sẹ́ni tí ó pohùn mọ́ lẹ́nu. Ẹ̀gbọ́ pé ẹ bá ròyìn Ọlọ́run débẹ̀ pé ìrẹ́ Ọlọ́run ọba tó máa ń sọ̀rọ̀ tí ò sẹ́ni tí ó pohùn mọ́ lẹ́nu. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí yé ń rí sọ, má jẹ́ wọ́n pohùn mọ́ mi lẹ́nu. Mo ti fún ọ ní ajẹ́bíidán, kí wá ṣe dá o, àmọ́ mo fún ọ ní kíni ètò pé idán ní máa jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn. Ó ti yẹ tí àwọn fẹ́ gbà kan lọ́dọ̀ Ọlọ́run wà kí Ọlọ́run síwájú. Ó ṣe kíni ọbẹ̀ ní kọ́lọ̀ fún ọ ní mà wọ́n kàtà pé Ọlọ́run àlému ni, àlému ni, ó kí Ọlọ́run síwájú. Ìyá àlému, ìwọ lọba tó ní mà, ìwọ lọba tí mà yẹ tí mà rẹ gbòòrò, àlému ni tí mà mímí náà ìyẹn máa ń kí lọ́run síwájú ni. Àbí kò ju wọn lẹ pé ìwọ lọba tí ń tọ́jú àwọn èèyàn bá nàbí náà ṣe kì í. Ọ̀tọ́lọ́ ní kókó ànábì ọmọ tọrọ mọ́ ní wíwà kó lè rọ́bì zidni, rọ́bì rẹ ọba mi, lẹ́nu mi, ìwọ lọ ń tọ́jú mi, ìwọ lọ ń rè mí, ìwọ ló ní mí, ìwọ lọ lọ́tún mi, ìwọ lọ lòsì mi. Ẹ̀rí ṣé bó ti kí lọ́wọ́ bá síwájú. Ìwọ ọba mi tí ò sí tí mo lè dá sí lẹ́yìn rẹ, zidni ilma. Bẹ́ẹ̀ náà ní tọ́ba wá kí Ọlọ́run, fẹ́ kí Ọlọ́run fọ́rọ̀, fẹ́ gbà kí ọlọ́dọ̀ Ọlọ́run, fẹ́ sọ̀rọ̀, ọ̀dẹ̀fẹ́ kọ́ lọ́run ní kó fi pọ́n. Ìwọ lọ́ba tó máa ń sọ̀rọ̀ bó ṣe fẹ́ tó sì rí sọ. Ọlọ́run, ọ̀rọ̀ tèmi náà fẹ́ sọ yìí gé ń rí sọ. Ọlọ́run máa ṣe rọrùn fún wọn náà. O ti kí Ọlọ́run dé lẹ́nu. Àmọ́ wá fẹ́ bẹ lọ́wọ́ kọ́ máa ní báwọn kẹsí máa bẹ lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ yìí tó yẹ kó fi bẹ lọ́wọ́ ọba ìdí ọlọ́wọ́ ọba àrójú rẹ kólójú rẹ wà wọ́n tó gbójú rẹ pamọ́ fún wa. Lóòótọ́ Ọlọ́run ò jẹ́ àríwò lóòótọ́, àbí ó sì fi gan díra o, àmọ́ wọn ò ní ọrọ̀ orin ẹ̀ báwọn àmọ́ ibi tójú rẹ wà. Àbí ìdí ọlọ́wọ́ ọba, ọba àgbàlagbà, ọba arúgbó ọjọ́, akínú náà darúgbó, ìwà arúgbó, ọba arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá. Ọlọ́run tí mi náà bá dàgbà má ṣe tẹ̀pá. Ó kó sí i, ó ṣe kí ni láyọ̀ kó sí i. Torí pé Ọlọ́run ọba òpin rẹ̀ fún ọlọ́ba arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá. Irú àgbà yìí lọ́rọ̀ kọ́ lọ́ba ń sọ fóun jẹ, irú àgbà tì í nǹkan. Ọ wá kí Ọlọ́run láwọn òkì burúkú kan tí wọn ò lè kí bàbá rẹ̀, ọba alágbádá aná. Tí àbá rẹ̀ náà wọ́n lè kí ní ẹlẹ́sìnkí iná, wọn ò lè sọ bẹ́ẹ̀. Torí ìdí ẹlẹ́yìn, àwọn òkè tí wọ́n fi kí Ọlọ́run ọba tá a tún máa sọ fúnra wa yẹn, tá a ní ká jìnnà sí ẹjá jìnnà sí àwọn ọ̀rọ̀ eléyìí láwọn fi kí lọ́wọ́, torí pọ́ wà nù ẹni wípé kòrán láti kà á yìí. Tẹ́lẹ̀ kan bá lọ́nà òun sọ̀rọ̀ àbí kòrán lè sọ̀rọ̀ Ọlọ́run ọba, àá níbẹ̀ nù kòrán ní kọ́lọ́run ló máa sọ̀rọ̀. Gbogbo tó sì wà ní kòrán lọ́run ló sọ, bọ́lá sì wá sọ yàjẹ́ pọ̀rọ̀ rẹ̀ náà. Torí pé lórí bẹ́ẹ̀ ni pé kágbà pé lára ọ̀rọ̀ Ọlọ́run ní alukur'an kẹrì, pàápàá jùlọ gbogbo tíra tó sọ kalẹ̀ pátápátá, gbogbo ẹ̀ lára ọ̀rọ̀ rẹ̀ ni. Kọlọ̀bà kọ́mọ́sà fún alágbòye ọ̀rẹ́ láti bí ọlọ́pàá bá aláà. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.